Béèyàn bá ti kírun wákàtí márààrún, a mọ̀ pé Ìsìlámù rẹ̀ ń mì. Búniyà Ìsìlámù ala khams, gbogbo wa mọ̀. Ṣùgbọ́n lẹ́yìn wákàtí márààrún, bó ti pàtàkì tó bá nábì ti tẹnpẹlẹ mọ́ tó, àwọn nǹkan míì náà tún wà láwọn ojúpọ̀nà jọsìn fọlọ́hun tí ń dàbíi pé bí kéwu wa bá ti pọ̀ tó, bá a bá ti ṣàṣán ẹ̀rí àti àdílà tó, iná là máa wá ń yọ̀lẹ̀ láwọn aspect wọn. A máa wá rí i pé àwọn tí kéwu wọn ò tó nǹkan, kódà àwọn ìmọ̀ míì gan máa ń bẹ, pàápàá sheik, èèyàn fẹ́ lè mọ kábàámọ̀ pé kí ló jẹ́ nǹkan tíra débi bó mo ṣe mọ̀. Àwọn kan ń bẹ nísìn, wọn àmọ́ púpọ̀, ṣùgbọ́n wọ́n ti prógráàmù wọn lẹ́nu wọn bá díẹ̀ tán gbọ́ lẹ́yìn àfa wọn pé irun ṣáì ò tí ì pé, àfi kò fi ṣáfì àti wítìrì kì. Àwọn òsì máa dísì lánàṣúkọ̀ àlá ummati la amartukum bi ta'jili al-isha ila muntasifi al-layla aw kama qala Rasul. Àwọn ò máa dísì wọn, ọ̀rẹ́ nìkan kan sọ fún wọn pé táìmù báyìí nìrun ìṣáyé extend dé, ó fẹ́ wọ̀ dájú òru, wọn kéwú débẹ̀. Àwọn lágbolágbo agbo ẹ̀sìn tó sì ń lọ tó fàájì ni wọn mọ́ débẹ̀. Wọn ní mísì ìṣáyì wọn láago 8. Wọ́n sì mọ̀ pé ìṣáyì táwọn tún kí náà ò tí ì pé o, àfi káwọn ò kí ṣáfì, káwọn ò kí wítìrì. Bí wọ́n ti wá lólé ayé wọn lọ́nu kánrin láti jọ́tà ti gbọ́njú mọ́ra wọn pé wọ́n ń kírun, yóò máa túmọ̀ sí pẹ̀lú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ó lólé ayé wọn sì nífẹ̀ẹ́ mísì kìyàmù lẹ́yìn níjọ́ kan, torí náfìlà rákà méjì tí wọ́n fi báṣe náà tẹ́ náà àti kúlọ̀ aláwọ̀ fi kí, tí wọ́n sì ké kúlọ̀ aláwọ̀ lórí rákà ìkẹta tó ó ti dúró pò kìyàmù lẹ́yìn fún wọn. Bọ́lá bá ń pa àwọn tí wọ́n wà consistent pẹ̀lú kìyàmù lẹ́yìn wọn, wọ́n ó jáde. Ó rí wọ àfà gbogbo ara kìkì àdílà àfà mọ̀rọ́jì kórí ni kìkì yàn àfájúmẹ́ǹtì ṣá, kò sí bí nǹkan ti lè hùn kó dáa tó yóò ṣáà bí ó kù sí ṣá ni. Àfà ẹnìkan ò mórí bọ́ nírò ahọ́n rẹ̀, ó wá di arítẹnimọ̀ wí àfàgbà àdìbò tiẹ̀ mọ́lẹ̀, táwọn èèyàn ní rí kiri ìgbésí ayé tiẹ̀ náà sì ń yòrò lọ, tó yẹ pé bọ́lọ̀ ń bá pa kíní báyìí kó fẹ́ má ní kankan tí ó fi jábọ̀ fọlọ́run. Ẹ jẹ́ àpèrè àwa sákìyèsí. Àbí kọ̀díyà yìí àrò pé mu'asira ni, àbá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó bí wa, àbá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn àfáà tó kọ́ wa. Èèyàn kì í kéwúnú tá a máa fi dá àfáà mọ̀ níjọ́hun, àbẹ́nikẹ́ni tó bá yẹ pé ó lágbọ́yé ẹ̀sìn, á máa rápẹ̀rẹ̀ ìjà àfáà rẹ̀, ìlágbọ́yé ẹ̀sìn rẹ̀ yóò máa lapa even nínú àwọn tàdọ̀rọ̀ àti àtìbádà rẹ̀. Èwo wa lẹ fẹ́ múnú àwọn àfáà tá a máa ń kóòtù, tá a gbádùn ká máa kóòtù? Ṣé Ibn Taymiyyah ló fẹ́ mú àbí Ibn Qayyim lọ́ọ̀kà nípa wọn? Ó mọ̀ pé àfáà kódà àwọn tí wọ́n ń gbà tí wọ́n ń pera wọn ní súfì gan, tó bá yẹ pé ìbádà lèèyàn bá fi ń jẹ́ súfì, wọ́n ń gbàgbére ni lọ́dọ̀ àwọn eléyìí, wọ́n sin lọ́hùn tó wọn, wọn ní ìbádà tó wọn. Tòun ti bẹ́ẹ̀, researchers ni wọ́n, wọ́n kọ ilẹ̀kùn kíkà wọn kò fẹ́ lẹ́gbẹ́, àǹfààní tán ṣe fọ́mọ èèyàn sí òun ti bẹ́ẹ̀ náà kò wá dí wọn lọ́wọ́ àti kírun. Jẹ́ ń kọ́kọ́ lé nǹkan kan sí ọ, màá paraphrase àdìsí kan tí Rasulullah sàlám ń jẹ́ oyé wa pé kó o lè mọ bí tí àwọn iṣẹ́ àṣegbọrẹ ẹnu ẹ̀sìn wa. Ibùdó bàdà mo ti kọ́kọ́ fẹ́ lọ mọ̀ ẹ̀ mùsùlùmí alùsùnà ẹ̀ kí náà tún máa ń pè wá sálàfí. Òní ó sálámọ̀ tán lórí irun, òun là kọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ dìde, àfi bí ìpè mọ́ṣáláṣí ń jó ń dì. Kì í sì ṣe pé bó ti dìde òun o, ó ní mihrab kan ní àbí mùsọ́là kan lé rẹ̀ títí lọ ń ṣe é ní kọ̀rọ̀ fọlọ́, irọ́ ni o. Bóyá ó bá tún kú omi àwọn náà, ó tún dorí Facebook mi ti ń kọ́mẹ̀ntì ń bí ní kọ́mẹ̀ntì ń bí ní ti ń bá ń bá káàkiri. Ẹ dákun, ẹ jẹ́ ká lákìyèsí lérí àyè. Àwọn ìbàdá àti wa lára àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé bí wọ́n bá àṣẹ́sì irun mùsùlùmí àbí gbogbo nǹkan, ẹ wọ́n gbà tá ànábì ń sọ gbogbo iṣẹ́ ẹ̀sìn pátá bẹ́ẹ̀ lọ́lọ́run wá fààyè náfìlà sí. Kódà bó gba ramadana náà, ara ru iṣẹ́ tá a fẹ́ kí sítátù shawal kóun náà tún ṣe nu ramadana ẹni yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó yẹ pé tá a bá fi wákàtí márààrún rẹ̀ jọ́ọ̀jì rẹ̀, kò lọ́ọ̀bì kankan, kò tẹ̀ kankan wọn. Ọlọ́run wa ní ẹ wo njó láwọn nàwáfíl, ó láwọn náfìlà díẹ̀díẹ̀ tó ẹ̀fì kan gbé kan, ẹ̀fì kan dí kan, Ni ó bá fi bọ́ sórí yọmí lọ̀rọ̀ rẹ̀, ó bá fi pé ṣe mọ àwọn tá a kàn clear ní clearance pass pé tó sára máa lọ. Ìwọ wá rèé, ò ní anything extra. Èyí tó sọ pé ojoojúlówó gan tó gbámú gan, gbogbo àwọn distractions míì tó kó tira kò jẹ́ kó ráàyè mójútó. Briefly, ẹ jẹ́ kí n sọ fún wa pé rọ̀wátìbù wa ó pàtàkì o. Kí là ń pè ní rọ̀wátìbù? Ń làwọn àrùn tó lẹ̀ mọ́ àwọn ìrun ọ̀ranyàn. Ṣé mọ̀ pé tàṣíníyà tí wọ́n ń torí pé béèyàn bá ká ilé àtàn tó sì dìde tó lọ, kò sẹ́ni tí ó mú pé ó ṣe ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ní bí ọ́ gan pé ó ṣe kí ẹ, àmọ́ tó bá kúndùn kó má mọ jẹ àwọn èrè kíní wọ̀nyí, ò ń ṣera rẹ lófò tó pọ̀. Káwa sọ fúnra wa ní ṣókí, ìrun àsùbá ó ní rọ̀gíbátul fajr tá a máa ń pè ní rákàtà alfajiri. Nínú àdìsí kan, ànábì ròyìn rẹ̀ pé khairu mina dunya wa ma fiha. Kéèyàn ó má mi sí rákà méjì síwájú kó tó kásùbà, ó ló lóore ju gbogbo tí ń bẹ láyé àti tó kó sínú lọ. Àwa alùsùn náà, tá a bá sọ pé kinní kan bídíà ni, kinní kan bídíà ni, azkaru kọ́ ni bídíà o, má sì gbọ́ o. Ṣé jàmọ́ ń gbọ́n tí ń sọ? Kó o lọ kíra rẹ bọ́nú ibì kan, kẹwàá lẹ́ ń ṣe àwọn ìjọsìn kan tí ànábì ò là kalẹ̀. Bí yìí ń bá jẹ́ bídíà, kì í ṣe azkaru ní bídíà, kì í ṣe ìjọsìn fọlọ́hun ní bídíà. Kò mọ́ àárò pé bí ọba ti jálù súnà, ọba ti kí wákàtí márààrún ó parí. Ńgbò bá yá, wákàtí márààrún náà ò tún ní balance mọ́, tó sì ti ń fẹ́ máa rí bẹ́ẹ̀ fọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká dún ní mọ́ àwọn ọ̀rọ̀ wa tìbò wa. Ìjálù súnà kò ní ká má jẹ́ olùsìn lọ́hùn, kò ní ká má jẹ́ olùgbìyànjú, kò ní káwa náà má invest spiritually níwájú Ọlọ́run, táwa náà wà nípò ká bá a sọ kó gbọ́, káwọn ẹlòmíì gan tún wá lè jàǹfààní nínú ìsìjàbà tiwa. Gbogbo ẹ̀ pátá lànàbì fi bá wọn sábà lò. Kódà bá nàbì bá rí nínú àwọn sábà náà tó yàtọ̀, kì í bò láṣìírí, yóò tún tú àṣírí rẹ̀ fáwọn ẹrẹ́ ni bó ti ń lọ. Kò sí tí ó tọrọ lọ́wọ́ Ọlọ́run tó lọ́wọ́ ò ní gbà, nítorí káwọn èèyàn tó, because ẹ jẹ́ ká wà realistic, we cannot afford to be spiritually bankrupt. Kò sì sí nǹkan tí mú yàn súnmọ́ lọ́hùn jù bá dà lọ, jù jọ́sìn lọ. Ẹ jẹ́ nǹkan gbé láti bẹ̀rù rọ̀wátìbù rẹ, má fi ṣe ṣàwàdà. Súnà ò sọ pé kó o kírun tán, ọ̀ràn yàn tán, kó má mà kí àwọn rọ̀wátìbù. Àti rí i pé ń ti ń bà wá jẹ́. Rọ̀gíbátòl fájìrì, bí wò bá ti gbọ́ pé wọ́n ń ṣe kádíkádíkámọ́tì salad, ò ní kó ń lé lọ kírun lọ́pọ̀lọpọ̀, wá lò lọ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọjọ́, ò rí rákàtà alfajiri kí kò dáa. Kó o tó kírun àyílà, rákà mẹ́rin lànàbì máa ń sábà kí síwájú àyílà, méjì tàbí mẹ́rin tó bá tún kí àyílà tán. Gbogbo àdìsí tó sì gbé àwọn ọ̀rọ̀ wá tì gbé wá, wọ́n ṣò pé ànábì wá sọ́bà àlẹ́ ìhà, kì í ṣe pé níta ànábì máa ń ṣe tí kà máa ń ṣe é, bó bá yá yóò tún filẹ̀, àfi bí ìdíwọ́ kan bá dínkù lókù. So you are also expected, ìjẹ́ àlùsúnà rẹ, mo fẹ́ kó hàn níbi ìsúnmọ́lọ́hùn rẹ. Ǹjẹ́ àfi jẹ́ àlùsúnà ní kò jọ ànábì. Ànábì èéfi rákà mẹ́rin lẹ̀ síwájú àyílà, kì í sì fi rákà mẹ́rin lẹ̀ àbí méjì lẹ́yìn àyílà lójoojúmọ́ ayé rẹ̀. Kó tó wá mọ́ṣáláṣí, ó ti kọ́kọ́ kínú yàrá tí ń bá ń ti ń bọ̀ kó tó wá kírun. Bó bá ànábì bá sì sálámọ̀ tó wọlé lọ, ànábì ní mùsọ́lá rẹ̀ ní yàrá gbogbo àwọn ẹlẹ́hàá kọ̀ọ̀kan. Àkọ́kọ́ tí ó kọ́kọ́ lọ ṣe bó bá ti wọlé ni kó mú rọtíbà tiẹ̀ kú. Ìwọ tí lè rẹ̀ ò sí mọ́ṣáláṣí tó láǹfààní bẹ́ẹ̀, àbí ìwọ tó yẹ pé bàbá wọ gbogbo inú ilé rẹ̀ gan, kìkì gbogbo nǹkan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àfi mùsọ́lá nìkan ni ò sí. Àwọn sàhábà òjíṣẹ́ Ọlọ́run, bí wọ́n bá yan mùsọ́lá wọn tán, kódà wọ́n tún pànábì wá bá wọn commission rẹ̀. Mo ti má àyè kan nílé mi o tí mo ti fẹ́ máa kírun, nítorí pé òótọ́ ni ká sọ fún gbogbo àwa tá a bá jọkùnrin. Bó ti dáa ká máa kí wákàtí márààrún mọ́ṣáláṣí tó púpọ̀ òun náà, èyí tó dáa jù, tó bá súnà mu jù, tó sì ní ládájú ní ká jẹ́ káwọn nàwáfíìlì wa kó máa wà nílé.
Torí pé òun ló súnmọ́ ìkíláàsì jù, òun ló jìnnà sí kárí ni jù. Ó kàn wá mọ́ṣáláṣí just like any other person. Irú tàdọ̀rù àti tó ti nínú ilé síwájú kó tó jáde, ṣó mọ̀ pé bainaka wà baina rabbik? Àmì èèyàn ní kódà súnà ní pàápàá ṣe bẹ̀ lọ́ṣọ̀ọ́ jẹ́ńdá fíńdà, ó máa já fíkánfíkán gbogbo bá kí káwọn nǹkan tí ó máa pe ọkàn rẹ náà síbẹ̀ kó wá kí gbogbo ọmọ tí máa ń sìn dàgbà nulẹ̀ rẹ kí wọ́n mọ̀ pé bàbá o, àbábù àbí dádì wọ́n ń pè ọ́ o, wọn èé fi mùsọ́là yìí ṣeré, ká máa rí ọ kó máa rùkú, kó máa sùjúdù ńbẹ̀, òun ló dáa jù. Ìwọ tọ́lọ́hun ò bá wá fún láàyè eléyìí, má tanra rẹ. Tó o bá ti kírun tán mọ́ṣáláṣí, tètè máa fi àwọn ọ̀rọ̀ wá tìbù rẹ lé. Nínú àdìs kò tí gbogbo wa mọ̀ tí Ànábì wa Muhammad sallam ń sọ fún wa pé la yataqarrabu abdi ilayya abdi bishay'in mimma aftaratu alayhi bishay'in ahabba ilayya mimma aftaratu alayhi. Ẹrú mi ò ní súnmọ́ mi pẹ̀lú nǹkan kan tẹ̀mí ọlọ́wọ́n bó wàá nífẹ̀ẹ́ sí ju ní tí mo ti ṣe lọ́ranyàn lé lórí lọ. Bẹ́rù mi ò bá wá yẹ kò gbò lẹ́ni tí o pé yataqarrabu ilayya bin nawafil, lẹ́yìn tó ṣàwọn ọ̀ranyàn tí mo ṣe fún tán, ó tún wá ń ṣe àwọn àṣegbọrẹ, ó lójú kòkòrò àfà gbogbo àwọn iṣẹ́ ọlọ́rẹ yín ṣe yóò padà bá débi hatta uhibbahu, èmi Ọlọ́run ó padà wá fẹ́ràn rẹ̀. Wa idha ahbabtuhu, tí n bá ti wá fẹ́ràn rẹ̀ tán, akun sam'ahu alladhi yasma'u bihi, màá di ìgbọ́rọ̀ rẹ̀ tí ó fi máa gbọ́. Irú àwọn àdìsí nísìn tí ọwọ́ àwọn ọmọ ìyá wa lódì kejì tó bá tẹ̀ ẹ́, àfà wọ́n sọ ọ́ di nǹkan míì. Tiẹ̀ náà ni ìwọ tó ń jálùsùn náà gẹ́gẹ́, ìwọ gangan lànàbì torí ẹ̀sọ́ àdìsí ló ti ń kọ́ alẹ́ kọ́ yìí. Ìwọ gangan ni kò gbìyànjú kọ́ lọ́n dá ọ mọ̀ hatta yakuna Allahu sam'aka alladhi tasma'u bihi. Bí o bá tún gbìyànjú, bí o bá tí o bá tún gbìyànjú tí òye jẹ́ dájú, anábì ní Ọlọ́run ní ń di ojú ìríran rẹ̀ tí ó máa fi ríran. Wa akun yadahu allati yabtishu biha, máa padà wá di ọwọ́ rẹ̀ tí ó máa fi gbà nǹkan mú. Ó lọ, ó tó lọ bẹ́ẹ̀, ó padà wá bá débi wàlà insa alani la utiyannahu. Bẹ́rù mi bá ti wá wọ̀ mí dáadáa, tèmi Ọlọ́run náà ti gbà dáadáa, kò wá sí nǹkan kan tí ó béèrè lọ́wọ́ mi tí ì ní ṣe fún un. Àwa la sọ pé má di tíra, má jó jíjó, má gúngúngún, àbí ẹ̀kọ́ ṣíríkù ní gbogbo ẹ̀. Ṣé tàbá wá ní o má jó jíjó, tàbá ní o má gúngúngún, tàbá ní o má rí rírì mọ́lẹ̀, tàbá ní o má so síso ọ̀kọ́, àwa sọ pé kó o má ní gbìyànjú, àwa ní ojòkó tẹ́tẹ́rẹ́. Mùsùlùmí yọ̀lẹ, kò sí gbìyànjú lórí àwọn ọdún kan báyìí. Ẹ dákun, kò sọ́nà míì tá a gbà súnmọ́ lọ́hùn ju ká ní àwọn ìjọsìn tá a máa ṣe tó jẹ́ àṣegbọrẹ lọ. Mo ti sọ̀rọ̀ nípa àwọn rọ̀wátìbù tàyílà, mo sọ ohun alásàrì rọ́tíbà kọ̀bìlì à ń bẹ fóun náà síwájú ká tó kírun alásàrì bí òjú rákà méjì lọ rípò yàn. Tahiyatul masjid, gbogbo ìgbà tọ́lọ́run bá kádàrá kó wọ mọ́ṣáláṣí, má máa fi ṣeré. Khilafu wà láàrin àwọn àfáà pé ṣé rọ́tíbà ń bẹ lẹ́yìn alásàrì àbí òsí. Èyí tó àwọn jùmùhúrù wà lórí ẹ̀ ni pé kò sí, àmọ́ àrà àwọn ìtọ́ka ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ń sọ pé àdìsí máyan náfìlà lẹ́yìn àlásàrì ń tí ń bá wí ni àsìkò tá a kọ̀ fún wa láti yan náfìlà. Tó bá yẹ pé lẹ́yìn àlásàrì lọ́dọ̀ tiẹ̀, òòrùn ti ń lọ ibi tí ó ti wọ̀, ń ti ń fẹ́ máa pọ́n rẹ̀dòrẹ̀dò sí ibi tí ó ti wọ̀, àsìkò òun àfẹ́ ká yan náfìlà. Ala kulli hal, èyí tó bá wọn fi yíò lẹ́m̀bẹ́, àmọ́ rọtíbà ó sẹ́tù lẹ́yìn ìrun magrib, rọtíbà rákà méjì ń bẹ lẹ́yìn ìṣáì, ó di rákà mélòó? Ẹja tí ó yá, two lásùbà, ẹ̀hẹ́, four before àyílà, àbí ká díyìn kù sí two kó má le jù? Ṣé ká scale down? Ó dáa, two before àyílà, ẹ jẹ́ ń ṣe ní two two, bó ṣe two náà ó gbé two lẹ́yìn àyílà, ó di mẹ́jọ báwọn, àbí àyílà rẹ di mélòó? Rákà mẹ́jọ plus four àsùbà, ó di mélòó? Àbí ká ṣí àwọn náfìlà yẹn lọ́tọ̀ ni? Ẹja ṣí náfìlà lọ́tọ̀, ó ti di six bẹ́ẹ̀ yẹn. Kó o tó kálásárì náà, rákà méjì, ó di mélòó? Ẹ́ àdìsí kan sọ fún wa pé ká yan náfìlà rákà méjì nígbà gùrú, ẹni ó bá fẹ́ kó yàn.
Àjẹ́ pé bàbá tún mú ìyún náà mọ́ rọ́tíbà kọ̀bílíyà alẹ́ pè náà fún.